So nígbà tí orílẹ̀-èdè wa tó jẹ́ pé à ń dojúkọ a lot of problems, tébi ń pa àwọn èèyàn nílùú, ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, Senate, tó yẹ kí àwọn tó ń jẹ́ aṣojú wa tó yẹ kó máa mú ọ̀rọ̀ ìlú gbọ́ àti bí ìlú ṣe máa tòrò, tó jẹ́ pé a máa ní ààbò tó dáa, tí ebi ò ní máa pa àwọn aráàlú, tíṣẹ́ máa wà, tí wọ́n dẹ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ láti rí i pé ìjọba Nàìjíríà ó ń tẹ̀síwájú, tó dẹ̀ jẹ́ pé ṣe là ń sanwó fún wọn torí pé kì í ṣọ̀fẹ́, tó jẹ́ pé owó bìtì bìtì owó ni wọ́n gbà tó ń kàn ń ṣe fàájì ń bẹ̀ yẹn. Nǹkan tá a tẹ̀ tún máa gbọ́ òun ni pé Senator Natasha Akpoti ó ní Senator Godswill Akpabio pé báwo ló ṣe máa ń sọ yẹn ní Yorùbá náà, ó ló ń fojú kan òun, ó dẹ̀ ló ń kẹnu, ó ń kẹnu ìfẹ́ sóun, pé ó ń bá òun sọ̀rọ̀ bí ẹni pé ó fẹ́ ní kan bá òun, ó fẹ́ lájọṣepọ̀ pẹ̀lú òun, ó fẹ́ rí òun ní kọ̀rọ̀. And ṣẹ́rí ní ayé tá a wà yìí, ní gbogbo àgbáyé ni àwọn èèyàn ò fi ọ̀rọ̀ sexual harassment, wọn ò fi ṣeré rárá rárá, nítorí pé a fẹ́ kí àwọn obìnrin wa kí wọ́n jẹ́ ẹni tí wọ́n máa tí àwọn ọkùnrin tí wọ́n kàn máa fi agbára, tí wọ́n máa lo agbára lé wọn lórí, àbí tí wọ́n máa fi ipò wọn láti máa fi rẹ́ wọn jẹ àti láti máa fi béèrè nǹkan táwọn obìnrin yẹn tó yẹ pé wọ́n lè fún wọn, gẹ́gẹ́ bíi pé wọ́n fẹ́ bá wọn lò pọ̀ àfi wọ́n fẹ́ bá wọn ṣe. So excuse me, I apologize for that. So now, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú ìyẹn kọ́ la dẹ̀ ń gbé sọ́nsìn láti bí ọjọ́ mélòó kan sìn. Ọ̀rọ̀ Natasha àti Akpabio òun là ń sọ. Irú nǹkan mẹ́rin ò dẹ̀ wọ́n wá Nàìjíríà. Tí ó bá jẹ́ Bobrisky ní, á jẹ́ VDM. Tí ó bá jẹ́ VDM, á jẹ́ Nedu. Tí ó bá jẹ́ Nedu, á jẹ́ Farotimi. Àwọn nǹkan tó jẹ́ pé kò gbé oúnjẹ sórí tébù wa, àwọn nǹkan tó jẹ́ pé kò gbé wa láti bí lọ débẹ̀ yẹn, tó jẹ́ pé bíi bóyá distraction ni o, bóyá diversion ni, nǹkan ni a kàn ṣáà mú wa kúkú dípò ká tiẹ̀ fèsì ìjọba pé kí ni ìjọba ń ṣe fún wa, nǹkan mi là máa mú gbọ́. At the same time, kò sẹ́ni tó fẹ́ kí wọ́n jẹ́ kó máa dún mọ́ ọmọbìnrin òun, bóyá kó fi bá wọn lò pọ̀ ni, àbí kí wọ́n máa fi kó máa lo agbára lé wọn lórí, àbí kó máa rẹ́ wọn jẹ, àbí kó máa dúnkòkò mọ́ wọn ní ẹnu iṣẹ́ wọn. Kò sẹ́ni tó fẹ́ kí yẹn ṣẹlẹ̀, torí èmi náà mo bímọ obìnrin, mo dúpẹ́ fọlọ́run, mo ní ìyá, mo ní ẹ̀gbọ́n, mo ní àbúrò obìnrin, mo dẹ̀ ní ẹbí lóbìnrin. Sógbà náà la dẹ̀ nírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn alóbìnrin náà ayé wa. A fẹ́ kí àwọn obìnrin wa kí ó jẹ́ pé aláti dáàbò bò wọ́n. A fẹ́ jẹ́ kán jẹ́ èèyàn tí ewu máa wú wọ́n láti pàṣẹ ọkùnrin. A dẹ̀ fẹ́ káwọn ọkùnrin náà kán á di ẹni tó yẹ pé obìnrin máa bà wọ́n láyé jẹ́, torí tóbi bá sọ pé, "Ah, ó wò mí bákan ni, ah, ó ká mi láṣọ sókè, ah, ó fẹ́ ní bá mi ṣe ṣe mọ̀ ìṣe ni," gbogbo ayé máa sọ pé ẹ̀kan mọ́gi, tó yẹ pé wọ́n dẹ̀ máa kó ti ọkùnrin yẹn, tó fi jẹ́ pé nígbà mi ó lè gba iṣẹ́, ó lè gba ipò, ó lè gba ààyè, ó lè gba iyì lọ́wọ́ èèyàn. Lákọ̀ọ́kọ́, mo láti sọ pé èmi ò kì í ṣe fans club Senate President Godswill Akpabio. Mi ò tẹ̀ ń ṣe fan ẹ̀ rárá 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 ni. Èmi ò mọ wọn ló ṣiṣẹ́ gan ní Akwa Ibom, èmi ò mọ̀ ń pa yẹn o. Mi ò tiẹ̀ mọ̀ ń pa yẹn rárá. Good luck, good riddance, good luck to Akwa Ibom people tó bá jẹ́ pé ó ṣiṣẹ́ nígbà tó jẹ́ governor lẹ́ẹ̀mejì níbẹ̀. But bó ṣe máa ń sọ̀rọ̀, in fact, mo ti sọ fún President Bola Tinubu lẹ́njọ́ mẹ́ta nígbà tí mo ṣe àwọn fídíò kan, mo ní pé ṣé pé kò léèyàn tó wá jẹ́ àwọn yẹn lọ lead Senate. But tó bá yẹ kó ń ṣèfẹ́ bàbá, wọ́n ṣèfẹ́ Tinubu, bóyá nǹkan tó ṣe fi wọ́n síbẹ̀ nìyẹn, torí Tinubu náà ló jẹ́ kí irú àwọn bẹ́ẹ̀ yẹn wọlé. Tí báyẹn ṣe ń sọ̀rọ̀, tó bá ń conduct, tó máa ń ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe ní ìgbìmọ̀ yẹn nílé aṣòfin yẹn, wọ́n máa wò pé, ṣé irú èèyàn ò lè lè yìí, irú ṣé àwọn ilé ìlú ẹ̀kan wà ní irú ipò yìí báyìí ṣá, nígbà tí ìlú ń de, nígbà tí gbogbo nǹkan ní àwọn èèyàn lára, tó yẹ pé yàtọ̀ sí jẹkújẹ tí wọ́n ń jẹ, tí gbogbo àdẹ̀ ń fojú rí, tó ń ra mọ́tò, tó ń kówó sápò ara wọn. Bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ bí ẹni tó yẹ pé mi kò fẹ́ sọ lórí bíbá yìí ni, ṣé mọ̀, bí ẹni tí ó kó bí ẹni pé kò mú ipò yẹn seriously, tó yẹ pé bí ẹni pé ẹ̀kọ́ máa ṣeré, máa ṣe ẹ̀fẹ̀, máa ṣe fàájì ní ipò tó jẹ́ pé ipò tó yẹ kéèyàn take seriously ni. Ṣẹ̀dá number three man of the country, kí dẹ̀ ṣe èèyàn púpọ̀ náà wọ́n gba ti bó ṣe ń ṣe níbẹ̀ yẹn. Not many people náà gba tí bó ṣe ń conduct things níbẹ̀ yẹn rárá, because ibẹ̀ yẹn is a serious institution. So mi ò ṣe fans club Akpabio látàpá bẹ̀yẹn rárá rárá ni as a person. But Nigeria, ṣe wọ́n máa sọ pé wonder shall never end, but ní Nigeria bíi pé drama shall never end ni ìpè ṣe mọ̀ ká ṣáà máa rí bí ẹ̀rín kéèké ṣáà ní bí àwàdà. Wọ́n ilé ìjọ àwàdà lọ, torí saga lòyìnbó ń perú nǹkan báyìí. Bóyá wá jẹ́ true true ni o, àbí láéláé, àbí cheap blackmail. Obìnrin yẹn ti jáde wá sọ̀rọ̀. Àwọn ẹ̀dẹ̀ máa sọ pé ibi tí ojú èèyàn tí ò tó, ojú Ọlọ́run ó tó bẹ̀, torí kò sẹ́ni tó bá wọn wà ń bẹ̀. Ìkan tó bí yẹn sọ òun là ń gbọ́n sìn. Ṣe rí One best way tí obìnrin máa fi fight back òun ọ̀rọ̀ pé owó mi, ó ṣí mi láṣọ, ó fẹ́ bá mi sùn, ó fẹ́ bá mi níkọ̀ṣepọ̀ yẹn. Táwọn yẹn bá ti gbọ́, wọ́n ti mọ̀ pé ojú burúkú, ojú aláìda, ojú òṣèbí, ojú ọ̀dàlẹ̀, ojú ní kíní kan náà máa fi wo ọkùnrin tí wọ́n bá pè bẹ́ẹ̀ yẹn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Àwa mọ̀ torí mo ṣe sọ, ilẹ̀ tí ò tójú ẹni ṣú ni òkùnkùn bẹ́ẹ̀ máa ń ṣòro rìn. Àwọn obìnrin wa, ó yẹ kí a dáàbò bò wọ́n. Àwọn ọkùnrin gan náà kò dẹ̀ kó jẹ́ pé àwọn náà máa forí kó kinní tó máa dàbí pé àwọn ní ẹran tí ọdẹ obìnrin tó máa pàjẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Deep gan. Tẹ́ bá tí subscribe, ẹ jọ, ẹ bá mi subscribe sí channel yìí. Ẹ jọ, ẹ ṣé, ẹ bá mi click subscribe button yẹn, kẹ́ dẹ̀ bá mi click notification bell, kẹ́ dẹ̀ tún bá mi like video yìí. Ẹ ṣé gan ni. Bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n ní tí ò bá kò lè sí èéfín, tí ò bá sí iná, kò lè sí èéfín. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Natasha ń sìn, nǹkan tó ń sọ òye torí kò ń ṣe ọmọ kékeré bẹ́ẹ̀ kẹ̀. Ọ̀rọ̀ Akpabio dàbí when no one believes you, nígbà tí ó sẹ́ni kan tó máa gbà ẹ́ gbọ́, pàápàá bí màá kan máa ṣe é ṣe ní public, tó ṣe máa ń sọ̀rọ̀, tó máa kàn ń sọ̀rọ̀. Mo ń careful, nǹkan tó fẹ́ sọ wà ní ọkàn mi, but orí gbàgede la wà yìí, èèyàn gbọ́dọ̀ careful nǹkan tó máa ń sọ. Ṣe ọ̀kẹ́nu èèyàn máa ṣe bí ilá ṣe to understand, òun máa tiẹ̀ ń rí bákan sí mi ni. So now, obìnrin lágbára, obìnrin dẹ̀rí nǹkan ẹlẹgẹ́ ni wọ́n, ó dẹ̀ ká máa bọ̀ fún wọn. Bóyá ibi tó ti ń sọ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, bóyá ibẹ̀ ló ti lọ kóra ẹ̀ sí wàhálà. Ó yẹ ṣe rí tó máa ní social media wà á ní fear woman o, fear woman o. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ s'Akpabio. Mo rò pé àwọn ọkùnrin míì wọ́n á máa wo nǹkan tó ń lọ báyìí, á máa kọ́gbọ́n, but àwọn èèyàn ti jáde, wọ́n ti wá sọ̀rọ̀. Florence Ita-Giwa wá sọ̀rọ̀, tó ti jẹ́ senator rí, pé wẹ́ irúkọ bẹ́ẹ̀ yẹn, ó ṣòro pé kó tó lè ṣẹlẹ̀ nírú senate, pé obìnrin làwọn, àwọn dẹ̀ ti ṣòṣèlú, àwọn ti ṣe gbọ́ ẹ̀, pé ó ní bóbìnrin ṣe máa gbé rẹ̀ tó fi jẹ́ pé ọkùnrin, pàápàá obìnrin tó tún lọ́kọ ńlé, tí ó ṣe pé bóyá délébọ̀ tó yẹ pé kò tiẹ̀ kò lọ́kọ mọ́ àbó ti kọ́kọ́ sílẹ̀, ipe gbogbo nǹkan tóbìnrin yẹn sọ pé òun sọ pé ó rí bẹ́ẹ̀, òun sọ pé kò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tó dà wọ́n pọ̀ nínú ilé yẹn ní nínú House of Senate yẹn, pé kò yẹ kó jẹ́ orúkọ bẹ́ẹ̀ ni Natasha máa sọ, nítorí pé ó ṣòro gbàgbọ́. Ìrètí Kingibe náà tó jẹ́ àwọn bàbá Gana Kingibe, senator ní Abuja, ìyẹn náà sọ pé wẹ́ àwọn òrírùkọ báyìí rí o, pé ó ṣàjèjì sí wọn, ṣùgbọ́n èmi wo orú obìnrin yẹn sì mọ̀ pé ó ti dàgbà ní ọjọ́ orí. After all, á ti bá tó bíi tí ó bá tó fi late 50s, á máa tó 60s, so ọ̀rọ̀ wọn lè yàtọ̀ sí èyí Natasha. 1980 kìíní kan náà bí Natasha, so she's still in her 40s, she understand? But àwọn obìnrin tó wà ní Senate, wọn ò dúró lẹ́yìn ẹ̀. Wọ́n ní pé nǹkan tó sọ tiẹ̀ ló sọ, àwọn sọ pé ó ṣe, àwọn sọ pé kò ṣe o, ṣùgbọ́n ó pé ọ̀rọ̀ yẹn ó ní ó fẹ́ ní ọwọ́ kan àbòsí nínú. Bẹ́ẹ̀ náà ẹ wá lè rí ìkọ̀kan ṣoná àwọn senator, ẹ rí senator tó dúró ti ọmọbìnrin, torí pé wọ́n fi pé gbogbo nǹkan tó ń ṣe bí ẹni kéèyàn kàn jẹ́ ọmọ kan tó ṣàmà tó kàn máa ń tó throw tantrums ni. Ṣe ti understand? Because níbi tó ti ń sọ̀rọ̀, ẹ rí ìgbónára nínú nǹkan tó ń sọ, ẹ rí ìbínú, ẹ rí bó ṣe ń sọ̀rọ̀ tó jẹ́ pé ó ń sọ̀rọ̀ ṣàṣàṣàṣàṣàṣàṣà, tẹnu ẹ mú gan bí atawẹ́wẹ́ ní gbangba. Wọ́n dẹ̀ sọ pé ipò ẹlẹgẹ́ ló wà, ipò àyè leader, aṣíwájú òun ló wà, wípé tí wọ́n bá ti dé irú àwọn ipò yẹn, pé èèyàn máa ń fi ara balẹ̀. Èèyàn gbọ́dọ̀, obìnrin, èèyàn kì í ṣe obìnrin nìkan, èèyàn gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ní àwùjọ gbangba, torí òun nìkan kọ́ ni ó wà ń bẹ, òun dẹ̀ ní kọ́ ni àkọ́kọ́. Ibi táwọn ọ̀rọ̀ yìí ti fẹ́ máa rújú bọ̀ nìyẹn. Kò ń ṣe ẹni àkọ́kọ́ tí wọ́n máa sọ pé kó fi àyè kan sílẹ̀, kó lọ jókòó sí àyè míì. Òfin Senate sọ pé ibi tí wọ́n bá allocate fún yàn, ibẹ̀ ló ti lè sọ̀rọ̀, ó lè lọ sọ̀rọ̀ ní àyè ẹlòmíì. So point yẹn ni president Senate make, ẹ̀yìn Akpabio, tọmọbìnrin fi gbaná jẹ pé kí ló dé tó máa ní pé kóun kúrò níbi tó ń jókòó sí. Ṣe ti understand? Kì í dẹ̀ ṣe òun ló máa jẹ́ ẹni àkọ́kọ́, ṣe ti understand, tó jẹ́ pé wọ́n máa ní kó fi irú àyè bẹ́ẹ̀ sílẹ̀. But now, àwọn senators tí wọ́n dúró lẹ́yìn obìnrin yìí, nǹkan tó ń sọ ni pé it is about the institution, it's not about the individual, pé the senate rule ni pé kí èèyàn sọ̀rọ̀ láti ibi tí wọ́n bá assign fún. So wọ́n á lọ sọ̀rọ̀ ń bò míì, ọ̀rọ̀ tó sọ yẹn kò ṣe tẹ́wọ́gbà nítorí pé òfin ti wà ńlẹ̀. Akpabio ó ṣe nǹkan tí ò dá ní the other time. Nǹkan tí Akpabio sọ òun ni pé senate kì í ṣe ilé ọtí, kò kì í ṣe ilé club, kò ń ṣe ilé ijó. Ọ̀rọ̀ yẹn dẹ̀ lágbára gan nítorí pé bọ́mọ Natasha yẹn bó ṣe dress ni. But nísìnyìí, eléyìí tí wọ́n ó yàtọ̀ torí pé nǹkan tó ń sọ ó bá gbogbo ìgbékalẹ̀ Senate mu. Now, nígbà tí Senator Akpabio sọ yẹn pé Senate ò ń ṣe night club, ó apologize nígbà yẹn. But this time around, àwọn senator sọ pé nǹkan tó ní kí lady yìí ṣe sẹ́, pé normal thing ló ní kó ṣe yẹn. A dẹ̀ ní history àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wà ní ẹgbẹ́ alátakò tó ń jẹ́ opposition, tó jẹ́ pé wọ́n ti ní kán fi àyè wọn sílẹ̀ tẹ́lẹ̀ rí. A rí somebody bíi former governor Orji Uzor Kalu, wọ́n ti ní kóun náà ṣe irúkọ tí Natasha ṣe tó wá gbọ́ tó wá gbaná jẹ yìí. Wọ́n ti ní kó Orji Uzor Kalu fi àyè ẹlẹ́kọ̀ọ́ lọ́jọ́ kó síbòmí, ó dẹ̀ lọ. Senator Ezenwa, Ó lọ. Senator Tambuwal, wọ́n ní kó kúrò. Senator Tambuwal ti jẹ́, ó ti jẹ́, kí wọ́n ṣe ń pè náà, Speaker House of Rep ní ẹ̀ẹ̀mejì. Senator Tambuwal, ó tún wá jẹ́ governor kó tó wá di senator. Senator Tambuwal, wọ́n ti ní kó fàyè ẹlẹ́rìí. So táwa ni Natasha Akpoti? Nǹkan táwọn èèyàn sọ nìyẹn. Senator Adamu náà, wọ́n ti kó fàyè ẹlẹ́rìí. Senator Shuaibu Lao, Senator Ned Nwoko, Senator Ume, Senator Fadahunsi, Senator Ningi. Ẹ̀wọ̀n èèyàn tí mo kà sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, èèyàn bíi 10 ló ti ní irú situation yìí tán pé ẹ jọ, nítorí nǹkan báyẹn, kúrò láyé yẹn, lọ sí àyè nọ́mbà sososo tó fún wáyé pé ti Natasha ló fẹ́ yàtọ̀. Now it is the prerogative of the Senate President láti allocate seat fún àwọn members, ṣe ti understand? Now gbogbo nǹkan tí lady yìí ṣe, ó ṣe because ó ń ṣe pé òun ṣe out of conviction, òun ṣe out of pé òun ò fẹ́ kí Godswill Akpabio. Òun sọ fún wọn ní, "I don't fear you, sir. I'm not afraid of you. I'm not afraid of you." Ó ti di personal issue ní àárín wọn. Kọ́tà gbọ́dọ̀ gbàgbé òun ni pé Senator Akpabio, ó jẹ́ family friend ní òun, family Akpoti Natasha àti ọkọ ẹ̀ sí Senate President, family friend ni wọ́n. Àdẹ̀mọ́ nǹkan ṣe rí nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ọ̀rọ̀ yìí, ó ju èje lọ, ṣe ti understand? Ó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó yẹ kí èèyàn máa fi ojú méjì wò, nítorí pé kò yẹ kí wọ́n gbà kí wọ́n fi parẹ́ obìnrin jẹ, kò yẹ kí wọ́n máa fojú kan wò wọ́n àbí kí wọ́n wà níbi iṣẹ́ kí wọ́n má lè fọkàn balẹ̀. Ó pẹ̀lú nǹkan tí àwọn ọkọ míì tí wọ́n ṣe jẹ́ kí ìyàwó wọn kó ṣe iṣẹ́ civil service, kó lọ ṣe office, kó lọ ṣiṣẹ́ ní abẹ́ ọ̀gá àgbà private sector, bí ó ṣe pé wọ́n da ní okòwò, nítorí pé wọ́n lè afford kí obìnrin yẹn jáde lọ síbẹ̀ yẹn káwọn ọkùnrin máa kọ ẹnu sí i. Ṣẹlẹ̀ obìnrin tó bá jẹ́ politician, obìnrin tó bá jẹ́ professional, obìnrin tó bá jẹ́ business person, púpọ̀ náà á sọ fún yín pé láìmọye ìgbà ni wọ́n máa ń àwọn ọkùnrin máa ń kọ ẹnu sí wọn. Ṣùgbọ́n torí wọ́n ṣe jẹ́ ṣe wọ̀n á ní pé ṣé ìdúró àwọn ni ò tó ni, àbí personality wọn, pé tí ọkùnrin tó ṣe máa kẹnu sí wọn, pàápàá tóbìnrin yẹn bá ti ní ọkọ ńlé? Nítorí nǹkan tóbìnrin yìí ń ṣe, ó ní ọkọ ńlé. Ìbéèrè tá a máa béèrè òun ni pé ṣé ó ṣeé ṣe kí Senate President kó fẹ́ máa ṣe ọmọbìnrin yẹn, kó fẹ́ máa wọlé sí lára ẹlẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, gẹ́gẹ́ bí obìnrin yẹn ṣe sọ pé Senate President mú òun, ó mú òun, ó ń tọ̀ around, kó dí òun ní ọwọ́ mú? Senator Ita-Giwa dẹ̀ ti jáde pé láì tẹ̀ jẹ́ senator gan, tó bá jẹ́ obìnrin tó jẹ́ pé obìnrin tó jẹ́ obìnrin tó ti wà ní ipò tó ti pé, èwo ní tọkùnrin ń dì ẹ́ lọ́wọ́ mú? Èwo ní tọkùnrin ń dẹ̀ lùtúmọ̀ ìdí máa dì ẹ́ lọ́wọ́ mú lọ́jọ́ orí wo? Because this lady is a 40-something year old woman, ṣe you understand? So máa nǹkan jáde, kí wọ́n ṣe ń porúkọ ẹ̀rẹ́ náà, Omokri, ó wá sọ̀rọ̀ níbí báyìí. Ọ̀rọ̀ tó sọ, ó sọ ọ̀rọ̀ orí pípé. Ó ní ó sọ̀rọ̀ yẹn kí àwọn èèyàn tún lè gba ibòmíì wo ọ̀rọ̀ Natasha yìí. Ó ní kì í ṣe dídùn náà òun, ó ní ṣùgbọ́n gbogbo àwọn èèyàn ni wọ́n ti ń pè òun pé kóun wá wo nǹkan tó ṣẹlẹ̀, kóun wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Natasha. Ó ní dípò kóun máa sọ̀rọ̀ ní orí media house eléyìí, kóun lọ sọ̀rọ̀ nínú pépà eléyìí, kóun tún lọ sọ̀rọ̀ nínú TV yẹn, àbí kóun tún lọ sọ̀rọ̀ lórí rédíò eléyìí. Ó ní pé nǹkan tí Senator Natasha tó sọ pé Senate President Akpabio ṣe yìí, wípé ó ti ṣe fóun rí ní ọdún tó pẹ́, excuse me. Ó ní òun lè jẹ́rìí sí pé Senator Akpoti, wípé òun àti ẹjọ́ ní issue ní orí social media, nítorí pé obìnrin kan tí Akpoti mọ̀ rí, wípé ó ta sóhun, wípé òun dẹ̀ kọ obìnrin yẹn, òun ò gbà. Ó ní pé òun sọ fún obìnrin yẹn pé ìyàwó tòun gan pé beauty queen ni, you understand, àti pé ìyàwó òun ti tó fún òun. Kò wá sí nǹkan tí méjì tí Natasha Akpoti máa ṣe, right? Ìṣe ni Natasha Akpoti ó wá accuse Reno Omokri ipe ó ń sexually harass òun Natasha ní Aso Rock. Omokri sọ pé òun ya fọ́tò lọ́hùn, then òun tún meet àwọn èèyàn púpọ̀ tó tún jẹ́ pé àwọn special envoy ó wà ńbẹ̀. Ó sọ pé ní Washington State ní nǹkan yẹn ti ṣẹlẹ̀ ní Washington DC. Òun dẹ̀ lẹ́lẹ́rìí. Ó ní pé òun publish first class ticket òun ní látọ̀dọ̀ British Airways, pé passport òun ó yàtọ̀ sí normal passport everybody tó ń gbé káàkiri. Kò dẹ̀ sí nǹkan méjì tí bọ́bọ́ yìí fi ń sọ̀rọ̀ yìí. Nǹkan tó fi ń sọ̀rọ̀ yìí òun ni pé ọjọ́ tí Natasha sọ pé òun harass òun ní Aso Rock, òun tẹ̀ sí Nàìjíríà. Ṣé wọ́n sì ó ti donírọ́ nìyẹn. Ká má fi ká má fi ká má ká sọ bó ṣe wà pé òun dẹ̀ tún show evidence ní public. Ó ní after I publish the evidence, Miss Natasha Akpoti, ipe ìyẹn ó wá, aha, ok, ó wá yọ gbogbo, ó delete gbogbo àwọn nǹkan tó ti post online tó fi ń dúró mọ́ òun, tó fi ń sọ pé òun fẹ́ bá òun ṣe nǹkan kan, torí Gbogbo ayé ló ti rí pé irọ́ ló pamọ́ òun, torí date tó ń quote, òun tẹ̀ sí ní Nàìjíríà, wípé ó ṣàṣe, ó fẹ́ ṣe àwọn àtúnṣe kan, wípé òun dẹ̀ ń wonder kí ló kù lọ́nà lọ́kàn òun tí òun tún lè ṣe báyìí nísìnyí. Now ó ní wípé ó wá lọ bẹ àwọn pásítọ̀ kan sóhun tó jẹ́ pásítọ̀ ńlá tó wá láti ìlú òun, ó lọ bẹ̀ wọ́n sóhun. Ó tún wá lọ bẹ pàwọn pásítọ̀ yẹn ṣàpè wọ́n, tún wá lọ bẹ àwọn pásítọ̀ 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 míì sóhun pé wọ́n ṣàṣèdè sóhun ṣá, wọ́n bẹ̀ wọ́n ní pé kóun fọwọ́ ní kóun má bínú, pé káwọn lọ yanjú ẹ̀ out of court. Ó ní lòun wá lọ wá bá Natasha yanjú ẹ̀ ní out of court. Now nǹkan tó fẹ́ sọ lélẹ́yìn ni pé irú kan báyìí ti ṣẹlẹ̀ sí Reno rí, tó jẹ́ pé àpótí ó publish kìíní yẹn, ó put it online. Nígbà tí Reno wá mú ẹ̀rí jáde pé kò tẹ̀ wá ṣe pé mo ṣe àbí mi ò ṣe, mi ò tiẹ̀ sí ní Aso Rock, mi ò sí Nàìjíríà níjọ́ tó ń sọ̀rọ̀ yìí, lọ̀rọ̀ bá pèsè jẹ, lọ̀rọ̀ bá ló bá ṣe wùn pẹ̀lú nǹkan tí Reno ṣe ń sọ pé gbogbo nǹkan kan tí àwọn ẹ̀ bá gbé wá sí ìta gbangba, kì í ṣe gbogbo ẹ̀ ló jẹ́ bọ́n ṣe rí ló ṣe sọ, kì í ṣe gbogbo ìdúrókokò tí wọ́n bá dúró mọ́yàn kò ń ṣe wọ́n ṣe wí gangan ni ó ṣe rí, wípé ká fún àwọn èèyàn ní benefit of the doubt. So now Akpabio on his own sìn, everybody ló ti rí bí gbogbo kìnìyàn ṣe ń lọ. Ìyàwó ẹ̀ jáde dípò ká Akpabio wá sọ̀rọ̀ fúnra ẹ̀, ìyàwó ẹ̀ ló jáde tó wá sọ pé ọkọ òun, ọkọ dáadáa ni, bàbá dáadáa ni fáwọn ọmọ ẹ̀, pé olórí rere ni, pé kò lè ṣe nǹkan tí Natasha sọ yẹn. Ló bá ṣe kíni, ló bá sue ẹ̀ ní mi tẹ́ mọ̀ ṣé ó níye bílíọ̀n tó fi sue Natasha. Natasha náà bá wò ṣùṣù, ló bá tún wo ìyàwó Akpabio, lòun náà bá sue ẹ̀. Ṣe mọ́ ṣe máa ń ṣe Nàìjíríà nìyẹn tó wọ́n máa pè ní counter sue. Tó bá, if you sue me, I sue you, God no go vex. Nítorí pé kí ni, ṣe mọ̀ wọ́n ṣàfẹ́mú ọ̀rọ̀ yẹn serious, ọ̀rọ̀ náà dẹ̀ serious nítòótọ́. Ṣùgbọ́n nǹkan tó wá ń ṣẹlẹ̀ òun ni pé ọkọ Natasha náà, ìyẹn náà dúró ti gbọ̀ngbọ̀n lẹ́yìn, and bó ṣe yẹ kó rí nìyẹn, nítorí pé àtẹnitẹni ṣáà ní lọ dó sẹ́yìn Akpabio, òun láti dúró ti ìyàwó ẹ̀ láti make sure pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò wáyé, àti pé tí ó bá tiẹ̀ ti wáyé rí, irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó tiẹ̀ gbọ́dọ̀ wáyé ni. So ọkọ ẹ̀ dúró, ó dẹ̀ ń kiss ẹ̀ ní gbangba. Làwọn èèyàn wá ń sọ pé èwo wá lè gbogbo ilé ìtàn wá ń kó wá sí iwájú wòran gbogbo wa yìí. Ẹnìkan bú Natasha, ó sọ pé part two Dino Melaye lélẹ́yìí, pé kí ló dé tó jẹ́ gbogbo àwọn ará Kogi ló yẹ kó máa ń ní nǹkan kan àbí mi lọ́wọ́, nítorí pé gbogbo bó ṣe ń ṣe, ó fi hàn wípé ó ní kankan nípa wọn, ó ní kankan nípa wọn, tó fi jẹ́ pé bí Dino ṣe ń ṣe tíyẹn náà ṣe ń ṣe tó. Anyway, ó ní nǹkan tẹ́ni yẹn sọ, mi nílè ka nǹkan tó sọ, ó ní bó ṣe sọ kò nice rárá. Ṣe ti understand? So mi tẹ́ gbọ́dọ̀ máa sọ nǹkan táwọn èèyàn sọ sí báyìí, but àwọn èèyàn fi pé wẹ́ ọkọ ẹ̀ láti dúró tì í. Now lẹ́ni eléni yìí, ẹni eléni tá à ń sọ̀rọ̀, on the 5th of May ni Natasha wá gbé petition yẹn, ló gbé lọ sí Senate, ló lọ present ẹ̀ sí iwájú Senate president pé kí wọ́n look into her allegations. But ẹnìkan wá ń sọ nínú chat níbí báyìí pé gbogbo nǹkan tó ṣe ń sìn, medicine after death ni, wípé kò yẹ kí nǹkan tó yẹ kó fi ṣáájú òun ló fi kẹ́yìn, wípé normally nínú òfin, lábẹ́ òfin, ìṣe ni pé nǹkan ó yẹ kó gbé ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ kejì, wípé ó ní bó ṣe yẹ kó gbé ìgbésẹ̀ yẹn, kò ṣe pé ó máa kọ́kọ́ pariwo síta ní press, ó máa pariwo ní house, ó ṣẹ̀ṣẹ̀ máa wá lọ sí court, pé court yẹn gangan ni ó yẹ kí ó ti lọ. So but whatever, whether court ni, whether court kọ́, the important thing is that òun ti lọ sí court. Ìyàwó Akpabio ó ti lọ sí court, ìyàwó Akpabio ló kọ́kọ́ sue. Náà ń sìn yìí, Akpabio náà ṣẹ̀ṣẹ̀ wá jáde léni eléni tó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ pé nǹkan tó ní òun ṣe, òun ò ṣe o, ọmọ òrukàn lòun. Ìyẹn tiẹ̀ fọ́ nìsinmi, torí bàbá 60 something tó lọ́mọ òrukàn lòun, ṣóṣe ìrántí pé ìyá òun kú ni. Ó ní pé ọmọ òrukàn ni òun, àti pé òun ò ṣerú ẹ̀ rí o, pé òun jẹ́ èèyàn jẹ́jẹ́ lòun o, kọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn. Now ìgbà tó dẹ̀ sọ gbogbo eléyìí, kọ̀kọ́ tèmi kọ́ dẹ̀ ń wò ni pé ṣé bí ńṣe ni wọ́n fi ẹ̀sùn kàn kátẹ́ ní kó jọ́ọ̀tì nǹkan sílẹ̀ tí òfin nígbàgbé. Kí ló ṣe tó yẹ pé Godswill Akpabio kíkà ló ń ka nǹkan tó fẹ́ sọ, kíkà ló ń kà nínú ìwé? Kí ló ṣe tó ń kà á? Kí ló tó sọ nǹkan tó wà lọ́kàn ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pípé, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ mímọ́? Dípò kó sọ̀rọ̀, ìṣe ló ń kà á. Ó mú pépà dání ni tó fi ń kà á. So I mean, Kò jẹ́ kí kíní ẹ̀ fẹ́ convince èmi náà, even though mo believe pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó kàn lè jẹ́ pé ìbanilórúkọ jẹ́ ni, ó dẹ̀ lè jẹ́ tòótọ́, but ibi tójú èèyàn tó ojú Ọlọ́run wà ń bẹ̀ ni mo fi ń wò pé tí wọ́n bá tiẹ̀ lè gbéra wọn lọ ilé ẹjọ́, number one, wọ́n save Nigeria ní taxpayers' money tó yẹ kí wọ́n lò láti fi ṣe nǹkan míì sílùú, tó yẹ pé ìyẹn náà lè máa lọ sọ fún tẹlifíṣàn, tó dẹ̀ jẹ́ pé ìyẹn ni wọ́n máa fi sọ pé wọ́n cover conversation yìí. A need gbogbo drama yẹn. Kí ló tí wọ́n lo time yẹn láti ṣe nǹkan míì? Are you getting me? So Godswill Akpabio náà, ó ti wá sọ tiẹ̀, but gbogbo nǹkan tí Godswill Akpabio ń sọ, I wish he was saying it tó wáyé kó sọ from the bottom of his heart nsìn ni is another thing, but the way tó fi jẹ́ pé ó wá ń kà á, I wonder, I wonder, I wonder. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn èèyàn tó jáde pé Akpabio lè ṣerú ẹ̀, tó ń defend Akpabio, àwọn èèyàn náà wà ń bẹ̀, wọ́n ń pariwo, wọ́n ń gbé placard, wọ́n ń ṣe banner, àwọn stand with Akpabio. Àwọn tí lady náà, Àpótí Natasha, àwọn yẹn náà wọ́n protest. Ṣé wàá rí ibi tá a bára dé Nàìjíríà nísìn? Ibi tá a bára dé, àwọn èèyàn méjì, akọ́lá méjì ń protest. Àwọn kan protest for, àwọn kan protest against. Lórí kíni? Lórí pé owó mi kò wù mí, lórí pé ó fún mi ní kí wọ́n ṣe ń pè, ó fẹ́ kí wọ́n bá òun bì kan. So up to Nigerians láti wo pé kí ni exactly tí báwo ló ṣe yẹ ká wo ọ̀rọ̀ yìí, because tòótọ́ ni there is no smoke without fire, but ẹgbọ́n nǹkan tí Reno Omokri sọ, wọ́n tiẹ̀ dárúkọ Káyọ̀dé Fáyẹmí. Ẹnìkan dárúkọ Káyọ̀dé Fáyẹmí lè ní pé Fáyẹmí náà ti ní issue pẹ̀lú obìnrin yìí rí wípé, but Fáyẹmí ti ya jáde lẹ́ni lẹ́ni on the 5th of May wípé kò rí bẹ́ẹ̀ o, òun ní ọwọ́ ń bẹ̀, òun ò ní irú situation báyìí pẹ̀lú obìnrin rí. Obìnrin yìí is a fine lady. Ikọ̀ tí Nàìjíríà ń pè ní half caste ni. She is a very beautiful lady. Nǹkan tí Itagiwa dẹ̀ ń sọ ni pé kì í ṣe pé òun sọ pé wọ́n ta sí obìnrin, ṣùgbọ́n obìnrin yẹn ti yẹ kó dàgbà ní ọpọlọ ẹ̀ ju gbogbo yẹn lọ. Kò yẹ kó jẹ́ irú àwọn kan báyìí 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 báyìí, nǹkan kéékèèké báyìí ló wá jẹ́ pé ó máa jẹ́ issue fún, nítorí pé as a beautiful man tó ti ń bàbọ̀ láti kékeré, this lady was a senior girl in secondary school ẹ̀, so ó jẹ́ ẹni tó ti ní iyì, ó jẹ́ ẹni tó ti ní ipò, ó jẹ́ ẹni tó ti ní ẹ̀yẹ, because half caste ni, ìdajì òyìnbó, ìdajì Yorùbá. So ó ti ní a kind of charm, ó ti ní a kind of charisma tí Itagiwa fi ń sọ pé tọkùnrin bá wù ẹ́ dára tó bó ṣe ń kàn tó ta rẹ̀, ọkùnrin gan ò tiẹ̀ ní gbẹ́nu, kò ní gbẹ́nu kọ sí ẹ, because ọkùnrin yẹn gan kò mọ ibi tó ti rìn dé. So all these things are to be put into consideration, into high consideration, because nísìnyí gbogbo èèyàn ló gba kíní yẹn tó ń gba bí kíní, wọ́n gba bí gba ọtí ẹ, ó rape ẹ, kò rape ẹ, ó rape mi, kò rape mi, rape ò da, ah sorry, ó fẹ́ bá ṣe, ó fẹ́ bá ní ìkọ̀kọ̀, ó fẹ́ máa fẹ́ pé kó máa fẹ́ra wọn ní kọ̀kọ̀, kò fẹ́ra wọn ní kọ̀kọ̀, tó wá jẹ́ ìyẹn là ń gbé kò yẹ ẹnu. Ṣé ẹni priority Nàìjíríà lọ́wọ́ ta wà yìí? Èmi believe pé since tó yẹ pé wọ́n ní court, court yẹn gangan náà ló yẹ kó ti lọ yanjú ẹ̀, because gbogbo evidence tí Natasha ní, á lè kó evidence yẹn, á lè kó ẹ̀rí yẹn kalẹ̀ nílé ẹjọ́. Ọ̀rọ̀ yá ṣe kí ni, ọ̀rọ̀ yá di sinmi, á ní sinmi, wọ́n á jẹ́ kó gun omi, wọ́n á jẹ́ kó gun omi. Á lè fi àkókò wa àti ìgbà wa, á lè fi ṣe nǹkan tó tangible. Ó ṣe pé gbogbo àwọn melodrama yìí na máa wò. Ẹ wò, èmi ò rí jù báyìí lọ. Ibi tí mo fi tì sí ni pé ọ̀rọ̀ yìí àti rí di last ẹ̀ o. Nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Is either kí wọ́n kàn fọwọ́ bo, kàn daṣọ bo ọ̀rọ̀ yìí, ká má gbúrò ẹ̀ mọ́, kàn lọ yanjú ẹ̀ lẹ́yìnkùlé ara wọn, kàn lọ yanjú ẹ̀ ní wọ́n ṣe máa ń ṣe nǹkan bẹ́ẹ̀ ní abẹ́lé. It's either kí yẹn ṣẹlẹ̀, ọ̀kan lọ pàdé ara wọn nílé ẹjọ́. Bóyá tó bá dẹ̀ ní stage kan náà, wọ́n lè sọ pé wọ́n tún pe ẹjọ́, pé wọ́n yọ ẹjọ́ dànù. So well, èmi ò rí jù báyìí lọ lórí ibi báyìí, but the most important thing òun ni pé taxpayers' money àti gbogbo àwọn allegations wọ̀nyí, ṣé yẹn ní priority Nigeria? Ṣé sexual harassment ní priority Nigeria? At the same time, tó wáyé pé irú Senator Akpabio, ó máa ń like kan tó yẹ pé ó flashy, ó dẹ̀ máa ń sọ̀rọ̀ anyhow, ẹ̀kọ́ ẹ̀kọ́ lè jẹ́ fún kó máa careful, kó dẹ̀ keep to his wife tó sọ pé òun ni Ọlọ́run àwọn kékeré àti family àwọn, kó yé ṣe bákanbákan níta sí àwọn obìnrin míì. And Senator Natasha, kó náà lọ cool down, kó lọ ṣe kíni, kó lọ cool temper, so that even àwọn senate náà wọ́n tètè wá ọ̀rọ̀ kan fi ṣàdá kíní má pẹ́ ńlẹ̀, so that wọ́n lè máa báṣẹ́ wọn lọ.
Which is exactly the way it should be. But o tó bá ti kó evidence yẹn sílẹ̀ o, tí wọ́n bá gbàgbọ́ pé tòótọ́ tòótọ́ nǹkan báyìí ni gómìnà yìí ṣe, number sorry, Senator Akpabio yìí ṣe, ẹ̀tọ́ tó nǹkan tó bá tọ́ sí kí wọ́n ṣe fún. But tó bá ṣe pé nǹkan náà lè tibẹ̀ jáde fún obìnrin yìí ni, normally ìṣe ni ó yẹ kó ṣe kí ni, kó wà vindicated, kó wà happy pé yes, gbogbo ayé ògbó ń wọ́, but evidence lélẹ̀. Again, ilé ẹjọ́ òun ló lè dá. Ẹ ṣé tẹ́ bá mi wo episode yìí. Ẹ ṣé tí ẹ ń subscribe sí channel mi. Á pàdé lórí èyí tó ń bọ̀ àti ibi tí ọ̀rọ̀ yìí ṣì ń lọ, bóyá máa paná ẹ̀ ni o, bóyá máa rí báwọn dá sí ni o, bóyá máa tẹ̀síwájú ní wọ́n ṣàtìpẹ́ra wọn sílẹ̀ ẹjọ́. Màá pàdé yín lórí èyí tó ń bọ̀. Kẹ́ bá mi like video yìí, kẹ́ bá mi subscribe sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀.